Ìrọ̀lẹ́ yìí. A dúpẹ́ fún ààyè tí ẹ fún wa, àlàáfíà tí ẹ jogún fún wa. Bàbá mímọ́, wá gbọ́ ọpẹ́ wa. A fi àkókò yìí lé ọ lọ́wọ́. A fi gbogbo ọkàn tí ó jókòó lé ọ lọ́wọ́. Ọlọ́run agbára ẹ̀mí mímọ́, ẹ wá tún ọkàn wa ṣe. Jésù Kristi, ọmọ Ọlọ́run, ẹ wá fi ọkàn wa ṣe ibùgbé. A fẹ́ kí ẹ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ fún ara rẹ. Ọlọ́run tí ń jẹ́ ẹ̀mí ni Jésù Kristi, ẹ̀mí mímọ́, ẹ parapọ̀ lónìí kẹ́ wá sọ ọ̀rọ̀ rẹ sínú ọkàn wa. Nígbàrí tí a bá máa parí, a gbàgbọ́ pé ẹ ó tún tún wa ṣe kọjá bí ènìyàn ṣe lè tún wa ṣe. Ní orúkọ ńlá Jésù Kristi ti Násárẹ́tì mo gbàdúrà, àmín. A kí gbogbo ìjòkó ní ìrọ̀lẹ́ yìí fún ẹ̀kọ́ Bíbélì ti ọ̀sẹ̀ ti òní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ó ṣe dá wa sí, fún àánú tí a rí gbà, fún oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ nítorí pé a tún lè péjọpọ̀ nínú àṣà ìrọ̀lẹ́ tòní. Àkọ́rí ẹ̀kọ́ Bible study ọjọ́ tòní ni ìdájọ́ ìkẹyìn. Ìdájọ́ ìkẹyìn. A ó rí ẹsẹ̀ Bíbélì wa ní Matthew 25:31 to 46. Matthew 25:31 to 46. Máa ka díẹ̀ níbẹ̀. Wọ́n ní ẹsẹ̀ 31 yẹn ní, nígbà tí ọmọ ènìyàn yóò wà nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo. Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì rẹ̀. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ yìí wá, nítorí ebi pa mí, ẹ̀yin sì fún mi ní oúnjẹ. Wọ́n ní ìdájọ́ ìkẹyìn. Kí ló tiẹ̀ ń jẹ́ ìdájọ́? Kí ni ìdí tí ìdájọ́ máa fi ń wà? Ta ló lè ṣe ìdájọ́? A ó rí pé tá a bá wo àyíká wa, a ó rí pé olùdájọ́ máa ń jẹ́ ẹnìkan tí ó lágbára, tí a ti fún ní àṣẹ, tí ó jókòó sórí ipò tí ó lágbára. Òun ni ẹni àkọ́kọ́ ní ilé ẹjọ́. Òun nìkan ló ní àṣẹ láti ṣe bí ó ti wù ú. Olùdájọ́ rere kò sí ṣèdájọ́ kà. Bí iṣẹ́ ọwọ́ wa bá ṣe rí, bí ẹjọ́ tí a gbé wá síwájú rẹ̀ bá ṣe rí ni yóò ṣe dájọ́ náà. Olùdájọ́ dàbí Ọlọ́run ní ilẹ̀ ayé, ní ilé ẹjọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a ò sọ̀rọ̀ nípa ti ilé ayé, a fẹ́ sọ̀rọ̀ nípa ti ẹ̀mí. Wọ́n ní ìdájọ́ ìkẹyìn. Àlàyé wa ní gbogbo ohun tí ó ní ìbẹ̀rẹ̀ ni ó máa ní òpin. Bẹ́ẹ̀ ni àkókò wà fún ohun gbogbo. Àkókò láti bẹ̀rẹ̀, àkókò láti parí, àkókò láti gbìn àti àkókò ìkórè, àkókò láti bí àti àkókò láti kú. Ní ìparí, àkókò kọ̀ọ̀kan ni yóò ní èrè tàbí ìjìyà gẹ́gẹ́ bí ohun tí ẹnì kọ̀ọ̀kan bá ṣe. Ẹ̀kan péré ni a yàn fún ènìyàn láti kú, lẹ́yìn ikú, ìdájọ́ ni ó kù. Ọlọ́run yóò san ẹ̀san fún olúkúlùkù gẹ́gẹ́ bí ohun tí ó ṣe. Gbogbo wa ni yóò yọjú sí ìtẹ́ ìdájọ́ Kristi kí olúkúlùkù lè gba ohun tí ó ṣe nígbà tí ó wà nínú ara, bóyá rere tàbí ibi ni. Nǹkan tí mò ń sọ leléyìí, wọ́n ní ohun gbogbo ni ó ní àkókò. Àkókò kankan wà tó jẹ́ pé kò sí ohun tí ó ń jẹ́ ayé. Nígbà tó di àkókò kan, Ọlọ́run rí pé òun fẹ́ jẹ́ kí ayé wà, ó dá ayé, ó dá ohun gbogbo sínú ẹ̀. Àkókò ìbẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n tún wọ́n sọ fún wa pé àkókò ìparí wà. Àkókò ìparí máa wà fún ayé nígbà tí ayé bá parí. Nígbà tí ayé bá wá parí tán, a wá rí pé gbogbo wa dé, a ó kọ síwájú ìtẹ́ ògo, níwájú ìtẹ́ ògo Jésù Kristi. Jésù Kristi ọmọ Ọlọ́run tí Ní Jésù kò ní òótọ́ kankan. Ẹni tí ò bá gba Jésù kò gba òótọ́ kankan. Ẹni tí ò bá mọ Jésù kò mọ òótọ́ kankan. Wọ́n wá ní ẹni tó ń ṣe òótọ́. Jésù ti wá fi àwọn òótọ́ kan sílẹ̀ tí a gbọ́dọ̀ tẹ̀lé, àwọn òdodo tí a gbọ́dọ̀ tẹ̀lé. Nígbà tí Jésù Kristi wá lọ tán, ó wá fi ẹ̀mí òótọ́ rẹ̀, ó wá fi ránṣẹ́ sí wa, èyí tí í ṣe Ẹ̀mí Mímọ́, the Spirit of truth. Ẹnikẹ́ni tó bá ti ní Jésù, tó gba Jésù, tó sì ń rìn nínú Jésù nìkan ló.
Èyí tí wọ́n kọ nínú ìwé Bíbélì. Ó ní òwe yìí ni Jésù fi ṣe àpèjúwe iṣẹ́ àánú tí ó yẹ kí a máa ṣe ní ojoojúmọ́. Níbí báyìí, ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 35 nínú ìwé Matthew 25:35. Ó ní, nítorí ebi pa mí, ẹ̀yin sì fún mi ní oúnjẹ. Òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sílé. Ó ní mo wà ní ìhòòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà ní túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Ó ní nígbà náà ni àwọn olóòótọ́ yóò dáhùn, dá lóhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ ní ohun mímu? Ó ní nígbà wo ni àwa rí ọ ní àlejò tí a gbà ọ́ sílé, tàbí tí ìwọ wà ní ìhòòhò tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn tí a bójútó ọ, tàbí tí ìwọ wà ní túbú tí àwa sì tọ̀ wá? Ó ní ọba yóò sì dá wọn lóhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe fún mi. Ẹ máa wo nǹkan tí a ó gbé ìdájọ́ lé lórí o. Ó ní òwe yìí ni Jésù fi ṣe àpèjúwe iṣẹ́ àánú tí ó yẹ kí a máa ṣe ní ojoojúmọ́. Iṣẹ́ àánú wọ̀nyí kò ní fi ṣe bóyá ènìyàn ní ọrọ̀ tàbí ipò tàbí agbára tàbí òye. Iṣẹ́ àánú tí kò mú túláàsì lọ́wọ́ ni túláàsì lọ́wọ́ ẹni tí ó ṣe tàbí tí ó gbà á. Iṣẹ́ àánú. Bíbélì sọ fún wa ní bíbá yìí, ọ̀rọ̀ tí Jésù sọ ní bíbá yìí pé iṣẹ́ àánú èyí tí kò ní í ṣe pẹ̀lú ipò, tí kò ní í ṣe pẹ̀lú ọrọ̀, tí kò ní í ṣe pẹ̀lú kankan. Ó ní kí a ṣàánú ọmọ ẹnìkejì wa, kí a ṣàánú aládùúgbò wa, kí a ṣàánú ọmọlé wa. Ta wá ní ó lè ṣàánú ọmọ ẹlàkejì ẹ̀? Kí ni nǹkan tí à ń pè ní àánú? Ẹ máa gbọ́ níbi wọ́n ní kì í ṣe ohun tí a lè tì sí ìjọ tàbí ìjọba nìkan, ṣùgbọ́n Jésù fẹ́ kí olúkúlùkù máa ṣe é. Tá a bá wo àkókò tí a wà yìí, a rí pé àkókò tí ó le ni, kò sóúnjẹ níta, kò síṣẹ́ níta, àjàkálẹ̀ àrùn gba gbogbo ìta kan. Ṣùgbọ́n àwọn kan gẹ́gẹ́ bí wọ́n ti rò, wọ́n rò pé ìjọba nìkan ló lè ṣe àfọ̀mọ́ gbogbo nǹkan tí a ń sọ yìí. Wọ́n ní ṣèbí ìjọba wà ńbẹ̀, ṣèbí owó wà ńbẹ̀. Ṣùgbọ́n ó yẹ kí a mọ̀ wípé àwọn ènìyàn wa, àwa tí a fara kanra wa, àwa tí a jọ ń gbélé, oníkálukú ní ipa tí ó yẹ kó kó ní oríṣiríṣi wákàtí. Everybody has to take the course. Gbogbo wa ni a gbọ́dọ̀ ṣe ní capacity kan àbí ìkejì. Wọ́n ní ohun tí ó ṣe kókó ni iṣẹ́ àánú tí ó ṣe fún aládùúgbò rẹ. Iṣẹ́ àánú tí ó ṣe fún aládùúgbò rẹ. Ta ni aládùúgbò rẹ? Ta ni abá ayálégbélé rẹ? Iṣẹ́ àánú tí o ṣe fún aládùúgbò rẹ, fún ẹni tó súnmọ́ ọ, fún ẹni tó ń rí lójoojúmọ́, fún ẹni tí o mọ lásìgbò tí ó ń là kọjá, fún ẹni tí o mọ pain tó ń go through every day. Ẹ̀yà àwọn aládùúgbò kan wà tó jẹ́ pé wọn ò rí lé gbé. Aládùúgbò kan wà tó jẹ́ pé wọn ò rí lé gbé. Àwọn kan wà, wọn ò róúnjẹ jẹ. Àwọn kan ń ṣe àìsàn, àìsàn nínú ara wà, àìsàn nínú ẹ̀mí wà. Ẹlòmíì rìn káàkiri, ṣùgbọ́n àìsàn kan ń bàjà. Irú iṣẹ́ àánú wo la lè ṣe fún wọn? Ṣé nígbà tí a bá rí wọn, ọ̀rọ̀ ẹnu wa ó tún fa àìsàn sí wọn lára ni? Kí ni iṣẹ́ àánú tí a lè ṣe fún àwọn aládùúgbò wa? Wọ́n ní èyí ni ó jẹ́ Ọlọ́run lógún jùlọ. A kò lè sin Ọlọ́run nítòótọ́ nígbà tí a bá kọ̀ láti bójútó àìní àwọn arákùnrin wa. A kò lè sin Ọlọ́run láì ṣe pé a bójútó àìní àwọn arákùnrin wa. Àwọn wo ni arákùnrin wa? Àwa kan gbà wípé tí àwọn èèyàn, àwọn arákùnrin tó súnmọ́ wa, táwọn bá ti jẹ́ ará Ayọ̀ ní táwọn jẹ́ C&S, wọn ò ṣe arákùnrin wa. Àwa Kìrìsìtẹ́nì àti yàrá wa sọ́tọ̀ àti pín yẹ́lẹyẹ̀lẹ. Tẹ́ bá dáwọn ará Rìdíìmù sí, wọn gbà pé àwọn C&S pé arákùnrin wọn ni. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ àánú tí à ń ṣe fún àwọn arákùnrin wa, bá a ṣe ń bójútó wọn ní gbogbo ìgbà. Àwọn tá a jọ ń gbélé, ṣé à ń bójútó wọn ni? Èrò ọkàn wa, ṣé ó bójútó wọn ni? Èròǹgbà wa nígbà míì, ṣé ó ṣe wọ́n lóore? Èròǹgbà wa, ṣé ó lànà sílẹ̀ láti mú ire wá sínú ayé wọn? Ẹlòmíràn tó bá jí láàárọ̀, èrò ọkàn rẹ̀ sí ọmọlàkejì ẹ̀, ibi ló máa mú jáde. Ẹlòmíì tó bá jí láàárọ̀, bó bá ṣe Àti àwọn áńgẹ́lì rẹ̀. Tí a bá wo ìwé yìí dáadáa, Ọlọ́run ò pèsè ọ̀run àpáàdì fún àwọn ọmọ rẹ̀. Kò pèsè ọ̀run àpáàdì nítorí ènìyàn. Nítorí Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀ ni a ṣe pèsè Sátánì, la ṣe pèsè ọ̀run àpáàdì sílẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a ò bá ti tẹ̀lé òfin Ọlọ́run, níwọ̀n ìgbà tí a ò bá ti fi ìfẹ́, tí a ò bá ti fi àánú ṣe, ọ̀rọ̀ yìí á wá jáde sí ẹnikẹ́ni èyí tó bá pàdánù ìfẹ́ Ọlọ́run. Èyí ló wá wípé ẹ lọ kúrò lọ́dọ̀ mi. Ó ní àwọn onígbàgbọ́ yóò jogún ìjọba tí a ti pèsè sílẹ̀. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni ni, kò sọ pé ẹnìkan báyìí. Ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé ìfẹ́ Ọlọ́run nìkan ni yóò jogún ìjọba ọ̀run tí a ti pèsè sílẹ̀. Ẹni tó bá fẹ́ Jésù á tẹ̀lé òfin rẹ̀. Tó bá sì fẹ́ tẹ̀lé òfin Jésù, ó ní láti ní ìfẹ́, ó ní láti lè ṣàánú, àánú tí kò ní ìpalára nínú, àánú tí kò ní ìkọ̀sẹ̀ nínú, àánú tó mọ́, àánú tó mú ire jáde. Ẹnikẹ́ni tí ó bá jogún ìjọba ọ̀run ni yóò wọ inú ilé náà. Wọ́n ní oore ọ̀fẹ́ yìí ni kò jẹ́ kí wọ́n mọ̀ lára tàbí kí wọ́n kà á kún. Ìdájọ́ yìí ya onígbàgbọ́ àti aláìgbàgbọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, onígbàgbọ́ àti aláìgbàgbọ́ lẹ́nu. Ẹ jẹ́ kí a béèrè lọ́wọ́ ara wa, gbogbo ohun tí a ti ń sọ lẹ́nìí, ṣé onígbàgbọ́ ni wá ni àbí aláìgbàgbọ́? Ṣé ẹranko ni wá ni? Ṣé ewúrẹ́ ni wá ni àbí àgùntàn? Mo gbà á ládùúrà lónìí wípé ọ̀rọ̀ yìí á bá inú wa, á bá ẹ̀dọ̀ fún wa ṣiṣẹ́ kí a lè mọ ohun tí ó yẹ fún ìjọba ọ̀run. Ìpèníjà. Wọ́n ní kò sí ohun tí ó pamọ́ níwájú Olúwa, ohunkóhun tí o bá ṣe ni wàá gbà. Kò sí ohun tó pamọ́ o. Má rò pé nǹkan kan pamọ́, gbogbo rẹ̀ la ó gbé síta. Àkọ́sórí wa, ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ń ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe fún mi. Ohunkóhun tó bá ń ṣe fún arákùnrin rẹ, bó jẹ́ rere ni, wàá ká rere, tó bá jẹ́ ibi ni, wàá ká ibi. Kò sí kí èèyàn kan máa dá ẹnì kejì lẹ́jọ́. Ẹ jẹ́ kí a múra sí iṣẹ́ ọwọ́ wa, kí iṣẹ́ ọwọ́ wa kí ó lè gbé wa ní èrè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Olúwa wá tún ọkàn wa ṣe. Ẹ̀mí tí a ó fi ṣe ìfẹ́ rẹ, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí àbójútó, ẹ̀mí àánú tí ó máa mú wa rìn nínú ọ̀nà rere, èyí tí a ó fi jogún ilé tí a ti pèsè fún wa, Ẹ̀mí Mímọ́ wá fi fún wa ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ní a gbàdúrà.